Tony yóò ṣẹ̀wọ̀n o, ìyàwó ilé ẹ̀ ló gé lórí sọnù. Kò sẹ́ni tó máa rí bí ọ̀gbẹ́ni Tony tó ń gbé lágbègbè Kebiema níjọba ìbílẹ̀ Sagbama nípínlẹ̀ Bayelsa tó gé orí ìyàwó ilé rẹ̀, olóògbé Maxwell Ebibraladei, tí àánú kò ní í ṣe é, àfi bí ìgbà tí alápatà bá gé orí ẹran ewúrẹ́ ló ṣe gé e. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 3 òru ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kejì ọdún 2024 yìí ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé. Àwọn aráalé ibi tí àwọn tọkọtaya yìí ń gbé tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fọwọ́ òfin mú Tony lẹ́yìn tó pa ìyàwó rẹ̀ tán. Wọ́n fọwọ́ bà á díẹ̀ kó tó di pé wọ́n fà á lé àwọn ọlọ́pàá agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́wọ́ pé kí wọ́n bá a ṣẹjọ́ lórí ohun tó ṣe. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè ibi tí Tony ń gbé tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣùgbọ́n tí kò dárúkọ ara rẹ̀ síta sọ pé igbe burúkú kan tí olóògbé ọ̀hún ń ké lásìkò tí ọkọ rẹ̀ ń gbìyànjú àti gbẹ̀mí rẹ̀ ní nǹkan bíi aago 3 òru ọjọ́ náà ló mú káwọn aráalé mọ̀ pé ìjà ńlá kan ń lọ lọ́wọ́ láàrin àwọn tọkọtaya yìí. Nígbà tílẹ̀ mọ́ dáadáa ni wọ́n ṣàkíyèsí pé Tony ti pa ìyàwó rẹ̀ sínú ilé tí wọ́n jọ ń gbé. Lójú ẹsẹ̀ ni wọ́n ti fọwọ́ líle mú un kó má bàa sá lọ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti gbé òkú olóògbé ọ̀hún lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba Federal Medical Center tó wà lágbègbè Yenagoa. Bákan náà ni wọ́n ti ju Tony sí àhámọ́ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, táwọn agbófinró tó ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn, ìyẹn State Criminal Investigation Department, sì ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti fi ìdí òótọ́ múlẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Musa Muhammad, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù kejì yìí sọ pé àwọn máa fún gbogbo aráàlú lábọ̀ lẹ́yìn tí àwọn bá parí gbogbo ìwádìí àwọn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.